Amen. Amen o.
Amen.
Ọ̀yá wọlé. Èmi yóò gbé ọ ga, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ ga.
Èmi yóò gbé ọ ga, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ ga.
Èmi yóò gbé ọ ga, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ ga. Alààyè ní Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Alààyè ní Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà ó, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run wa.
Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà ó, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà ó, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa mọ̀rìndì Olódùmarè ọlá o.
Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa mọ̀rìndì Elédùmarè.
Ọlá lẹ̀wọ̀ láṣọ o, ògo láṣọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa mọ̀rìndì Olódùmarè ọlá o.
Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa mọ̀rìndì Elédùmarè.
Wíwá tí mo wà láàyè, ògo forúkọ rẹ̀.
Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀.
Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀.
Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀.
Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Olúwa. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Olúwa.
Ọba àwọn ọba. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Olúwa. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Olúwa.
Lóde, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀, kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀, kìkì ògo, kìkì ògo.
Olùgbàlà, ògo ọ̀nà ìṣẹ́gun ìṣẹ́gun oore rẹ̀.
Lálẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah.
Máa bẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah.
Bẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah.
Máa bẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa polongo rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Kí máa fi sọ̀rọ̀, máa wọ ní síra.
Hallelujah, ògo ni fún Bàbá, àfijọ́ ìlú yìn Ọlọ́run wa. Alààyè ni ó yìn ọ́ bó ti yẹ. Hallelujah, ògo ni fún Bàbá.
Hallelujah, ògo ni fún Bàbá, àfijọ́ ìlú yìn Ọlọ́run wa. Alààyè ni ó yìn ọ́ bó ti yẹ. Hallelujah, ògo ni fún Bàbá.
Hallelujah, ògo ni fún Bàbá, máa fijó ìlú yìn Ọlọ́run wa o. Alààyè ni ó yìn ọ́ bó ti yẹ o. Hallelujah, ògo ni fún Bàbá.
Mo dìbò fún Jésù. Mo dìbò fún Jésù. Jésù ṣàkóso ayé mi dára o. Mo dìbò fún Jésù.
Mo dìgbò fún Jésù. Mo dìgbò fún Jésù. Jésù gbàkóso ayé mi dára o. Mo dìgbò fún Jésù.
Mo dìbò fún Jésù. Mo dìbò fún Jésù. Jésù ṣàkóso ayé mi dára o. Mo dìbò fún Jésù.
Mo dìgbò fún Jésù. Mo dìgbò fún Jésù. Jésù gbàkóso ayé mi dára o. Mo dìgbò fún Jésù. Amen. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọba ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, a dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, a mọ̀ ọ́ lóore fún títóbi rẹ lórí ayé wa, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ìrìn àjò wa gbogbo ìtíwọ́ Ọlọ́run jẹ́rìí agbára rẹ, fún pípamọ́ tó ń pa wá mọ́ ní òrèlóòrè, fún ojú rere rẹ tí òjò kọ́ pamọ́ kúrò lára wa, fún ìmọ́lẹ̀ rẹ èyí tó ń ṣíji bọ̀ wá ní ojoojúmọ́ tọ̀sán tòru, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn fún ìṣẹ́gun ńlá èyí tó fún ẹnìkọ̀ọ̀kan wa ní gbogbo ìgbà, gba ọpẹ́ àti ìyìn. Àwa náà tún ní níwájú rẹ lẹ́ẹ̀kan sí, a tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí bàbá sọmọ, ọmọ sí bàbá. Ó a kọ́ wípé ilẹ̀ kì í mọ́ kí bàbá mọ́ gbóhùn ọmọ rẹ̀. Àwọn ọmọ rẹ̀ nìyó láti orí tèmi àti jáde láti wá ké pè ní orúkọ Jésù Kristi, darapọ̀ mọ́ wa. Ju ti àná, ju ti ìjẹta, ju ti àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ, ju ti àwọn oṣù tó ti kọjá lọ, ju tọdún tó ti, àwọn ọdún tó ti kọjá lọ. Olúwa, jẹ́rìí agbára rẹ láyé wa, súre fún wa, dá wa láre. Nígbà tá a bá ṣetán, ká wọnú ògo àti rere ọ̀tun lọ, kógo sì máa jẹ́ tirẹ̀ títí la ó máa yìn ọ́, láti máa gbórúkọ rẹ ga. Ìtorí pé ọ̀rọ̀ rẹ yóò lápa rere nínú ayé wa, yóò sì ṣèso rere pẹ̀lú ayé, ó sì máa fọ́n tògótògó ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Amen.
Amen.
À ń tẹ̀síwájú nínú ìwé Ẹ́sítérì orí 7 yẹn. A mú láti ẹsẹ̀ 7 títí dé ẹsẹ̀ ìtí ọ̀pá rẹ̀ tí ń ṣe ẹsẹ̀ 10. Ẹ má sì gbàgbé ibi tí a bá dé ní àná. Ẹ́sítérì ó padà tú àṣírí Hámánì. Ìyẹn ni pé àṣírí tí Hámánì bò, irọ́ tí Hámánì ń pa, gbogbo àwọn nǹkan kọ̀ọ̀kan tí Hámánì ṣe, àṣírí padà sí kíni o?
Ó padà tú.
Àṣírí padà tú, ó sì mú kí Hámánì kó sọ ipò rẹ̀ nù, kó sọ iyì rẹ̀ nù, kó sì sọ ọlá rẹ̀ nù. Àánú ká kúrò lórí ayé Hámánì. So báànú sì ká kúrò lórí ayé Hámánì lọ́jọ́sí, àánú ká kúrò lórí gbogbo àwọn tí ń yọ ayé ẹnì kọ̀ọ̀kan wa lẹ́nu ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
À ń tẹ̀síwájú, mo ka ọ̀rọ̀ Ọlọ́run, ẹsẹ̀ 7 dé 10. Ọba sì dìde ní ìbínú rẹ̀.
Ọba sì dìde ní ìbínú rẹ̀.
Kúrò níbi àsè tí wọ́n ń mu ọtí wáìnì.
Kúrò níbi àsè tí wọ́n mu ọtí wáìnì.
Ó bọ́ sí àgbàlá ààfin.
Ó bọ́ sí àgbàlá ààfin.
Hámánì sì dìde dúró.
Hámánì sì dìde dúró.
Láti tọrọ ẹ̀mí rẹ̀ lọ́wọ́ Ẹ́sítérì ayaba.
Láti tọrọ ẹ̀mí rẹ̀ lọ́wọ́ Ẹ́sítérì ayaba.
Nítorí ó rí i pé.
Nítorí ó rí pé.
Ọba ti pinnu ibi sí òun.
Ọba ti pinnu ibi sí òun.
Nígbà náà ni ọba pẹ̀yìndà.
Nígbà náà ni ọba pẹ̀yìndà.
Láti inú àgbàlá ààfin.
Láti inú àgbàlá ààfin.
Sínú ibi tí wọ́n ti ń mu ọtí wáìnì.
Sínú ibi tí wọ́n ti mu ọtí wáìnì.
Hámánì sì ṣubú létí lé ibi ìrọ̀gbọ́kù.
Hámánì sì ṣubú lé ibi ìrọ̀gbọ́kù.
Lórí èyí tí Ẹ́sítérì jókòó.
Lórí èyí tí Ẹ́sítérì jókòó.
Nígbà náà ni ọba wí pé,
Nígbà náà ni ọba wí pé,
yóò wá fi tipá bá aya ṣe lò lọ́dọ̀ mi bí?
Yóò wá fi tipá bá aya ṣe lò lọ́dọ̀ mi?
Nínú ilé mi bí?
Nínú ilé mi bí?
Bí ọ̀rọ̀ náà ti ti ẹnu ọba jáde,
Bí ọ̀rọ̀ náà ti ti ẹnu ọba jáde,
wọ́n bo ojú Hámánì.
Wọ́n bo ojú Hámánì.
Arúbọ náà,
Arúbọ náà,
ọ̀kan nínú àwọn ìwẹ̀fà,
ọ̀kan nínú àwọn ìwẹ̀fà,
sì wí níwájú ọba pé,
sì wí níwájú ọba pé,
Sá wò ó, igi tí ó ga ní 50 ìgbọ̀nwọ́,
igi tí ó ga ní 50 ìgbọ̀nwọ́,
tí Hámánì ti rì nítorí Mọ́dékàì, tí ó ti sọ ọ̀rọ̀ rere fún ọba.
tí Hámánì ti rì nítorí Mọ́dékàì, Tí ó ti sọ ọ̀rọ̀ rere fún ọba.
Ó wà ní òòró ní ilé Hámánì.
Ó wà ní òòró ní ilé Hámánì.
Ní òòró, ó wà ní òòró ní ilé Hámánì.
Ó wà ní òòró ní ilé Hámánì.
Ọba sì wí pé, ẹ so orí rẹ̀ rọ̀.
Ọba sì wí pé,
Ẹ so orí rẹ̀ rọ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n so Hámánì rọ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n so Hámánì rọ̀.
Sórí igi tí ó ti rì fún Mọ́dékàì.
Sórí igi Tí ó ti rì fún Mọ́dékàì.
Ìbínú ọba sì rọ̀.
Ìbínú ọba sì rọ̀.
Amen.
Amen.
Tẹ́ bá gbọ́ ohun tó ṣẹlẹ̀, tá a bá fọkàn bá mi lọ nínú Bíbélì kíkà yẹn. Lẹ́yìn ìgbà tí a so orí Mọ́dékàì rọ̀, inú tí ń bí ọba yẹn, ó sì wálẹ̀ sọ̀. Nítorí ta ni ọba fi bínú? Nítorí Mọ́dékàì àti àwọn ènìyàn rẹ̀. Nítorí Ẹ́sítérì ayaba àti Mọ́dékàì àti àwọn ènìyàn rẹ̀ lọ́ba fi bínú lórí ìgbésẹ̀ tí Hámánì gbé. Mo sọ fún wa lánàá pé nígbà tí ọba bínú, kọ ó gbàgbé gbogbo ìfẹ́ tí ó ní sí Hámánì. Ó gbàgbé gbogbo bí ó ṣe kọbi ara sí Hámánì tó fi, ó gbàgbé wípé òun ti fi Hámánì jẹ ọba, wípé ọwọ́ Hámánì ni àṣẹ ọba wà. Bẹ́ẹ̀ náà ni Hámánì náà, òun náà sọnù, ó gbàgbé wípé kí ni àṣẹ ọba ń bẹ ní ọwọ́ ti tòun. So òun náà àǹfààní àti pàṣẹ. Ọba mọ́kàn kúrò lórí wípé àjọ jẹ́ ọmọ ìlú kan náà, àjọ jẹ́ ọmọ ilé kan náà, àjọ jẹ́ ọmọ orílẹ̀-èdè kan náà. Hámánì náà iye rẹ̀ ò sí wípé kó sọ pé, à, bó ni ẹni tó kó látọ̀nà jíjìn tí ó kúta kó lẹ́rú yóò wá sí àmọ́ jẹ gàba lé mi, yóò sì àmọ́ pàṣẹ lé mi lórí. Kí ló fà? Kò sí nǹkan méjì tó fà torí wípé kí ni Ọlọ́run alágbára, ọba tí ń gbẹ̀san àwọn aláìlágbára lọ́wọ́ àwọn tí wọ́n lágbára jù wọ́n lọ. Ọba tí ń gbẹ̀san lára àwọn alágbára tí ń fara ní àwọn tí wọ́n jẹ́ ènìyàn rẹ̀. Ọba tí ń gbèjà àwọn tí wọ́n jẹ́ ọmọ rẹ̀. Ọba tí ń gbèjà àwọn àyànfẹ́ rẹ̀. Amen. Eléyìí jẹ́ kó rí bẹ́ẹ̀ nítorí pé kí ni Hámánì, Mọ́dékàì àti Ẹ́sítérì, wọ́n dúró nínú ìfẹ́ Ọlọ́run, wọ́n sì wà lórí àga ìjọba wọn, ọ̀pá àṣẹ wọn sì ń bẹ lọ́wọ́ wọn, wọn ò sì ṣì lò, wọ́n ń lò gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ṣe yẹ nípa ìfẹ́ Ọlọ́run. A sọ pé ọba dìde ní ìbínú rẹ̀ kúrò níbi tí wọ́n ti gbé mu, tí wọ́n ti gbé ń jẹ, ìyẹn níbi àsè tí Ẹ́sítérì ṣe, tó pe ọba àti Hámánì sí. Ọba wọnú àgbàlá lọ. Nígbà tó ọba wọnú àgbàlá lọ, Hámánì wá gbé ìgbésẹ̀ láti béèrè ẹ̀mí rẹ̀, yẹn ni pé láti bẹ Ẹ́sítérì kí wọ́n má bàa kọ́ bá bàa pa òun. Nítorí pé ó ti rí wípé ìbínú tó bá bí yẹn kò sí àní-àní, ikú lọ́kàn. Tó bá ti bínú bá wọn, kò sí nǹkan tí ó tẹ̀lé ju kí ni o, ikú. So ó wá bẹ Ẹ́sítérì pé kẹ́sítérì kó dákun, kó bá òun wá ojú rere lọ́dọ̀ ọba, kí ọba má bàa pa òun. Ṣùgbọ́n ibi tó ti gbé fẹ́ bẹ̀bẹ̀, àwọn ẹ̀mí akóbáni tó ń wọnú ayé rẹ̀, ó lọ ṣubú lé Ẹ́sítérì ayaba lọ́wọ́.
Àkókò tí ó wà tẹ́mi yóò tún wá ti ṣubú sí Ẹ́sítérì ayaba. Ó wá bọ́ sásìkò tí ọba padà wá sí ibi tí wọ́n ti gbé oúnjẹ, tí wọ́n ti gbé mu, ìyẹn ibi tí wọ́n ti gbé sí àsè tí Ẹ́sítérì ṣe fún wọn. Ọba wa rí àkílódé so tún fẹ́ dì máa yà mí, tó fẹ́ gbaya mọ́ mi lọ́wọ́ mi nínú ààfin ni. Ó tó bá tẹ̀ fẹ́ gbaya lọ́wọ́ mi tẹ́bí níta ló tẹ̀ ti ṣe léyìn nínú ààfin níwájú nínú ilé mi gangan, ó tún fẹ́ gbaya mọ́ mi lọ́wọ́. Ẹ wo ibi tó bá rò lọ. Ṣé tó yẹ kọ́ bọ́ rò náà? Ó yẹ kọ́ bọ́ ti mọ̀ wípé ó ń bẹ̀bẹ̀ láti wojú rẹ̀ Ẹ́sítérì, ṣùgbọ́n ọba òru lọ bá àwọn ojú ẹsẹ̀ ọba rò wípé tó fẹ́ gbaya àwọn ni. Nítorí wípé Ọlọ́run ti dìde, ó ti bẹ̀rẹ̀ sí gbẹ̀san lára Hámánì fún ìgbésẹ̀ tó gbé lórí Mọ́dékàì àti Ẹ́sítérì àti gbogbo àwọn tí wọ́n jẹ́ ènìyàn rẹ̀. Láàrin ohun àkọ́kọ́ tí mo fẹ́ ká dì mú ni wípé tí ọba ti wà nínú ìlànà Ọlọ́run, nínú ìfẹ́ Ọlọ́run, tó ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run yẹn, pé tó wà lórí àga ọba rẹ̀, tó sì ní ọ̀pá àṣẹ tọ́lọ́run ti fún ọ nínú iṣẹ́ ọjọ́ kẹfà ọjọ́ kìíní lọ́wọ́, tó sì ń lò gẹ́gẹ́ bó ṣe lò, tó ń jẹ gàba bó ti tọ́ àti bó ṣe yẹ, tó ọmọ mú kan mọ́ kan, tó ń ká, tó ń kẹ́kọ̀ọ́, tó ń jíròrò, tó ń sàṣàrò ní òfin Ọlọ́run, tó ń sì rántí àwọn òfin Ọlọ́run, tó ń ṣe wọn gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ṣe yẹ. Owó ọ̀sẹ̀sẹ̀ nídìí àti mọ́ sọ wípé kan ibùdó ẹ̀ sí pé ẹ jẹ́ kí n jà. No, Ọlọ́run fúnra rẹ̀ ní ọmọ sí kíni yóò máa jà fún ọ. Ètí wọ́n nídìí òun ni wípé kíni képe Ọlọ́run wípé Ọlọ́run gbèjà mi jà. Ọlọ́run ṣe kíni o, gbèjà mi jà lára àwọn tí wọ́n ní ayé mi, lára àwọn tí wọ́n gbógun tì mí, lára àwọn tí wọ́n lépa mi níbi. Abálájọ tí ó Dáfídì fi sọ wípé Ọlọ́run ò gbẹ̀san mi lára àwọn ọ̀tá mi. Níbi kan sọ wípé fìjà fáwọn tí ń bá mi jà, gbógun ti àwọn tó ń gbógun tì mí. Dáfídì lọ sọ̀rọ̀ yẹn, fìjà fáwọn tí ń bá mi jà, gbógun ti àwọn tó gbógun tì mí. Kò dìde wípé kí tẹ́bí jagunjagun ní Dáfídì, tẹ́bí ẹni tó náà ń fún ní agbára láti lọ kọlu ẹni tó bá wù ni. Ṣùgbọ́n Dáfídì nígbà tó débi kan kò sọ wípé èyí kò wọ́n lọ bá ọ̀tọ̀ wọn náà. Ọlọ́run gbèjà mi jà, fìjà fáwọn tí ń bá mi jà, gbógun ti àwọn tó ń gbógun tì mí. Ọlọ́run sì gbèjà rẹ̀ jà. Amen. Èyí ní máa ń pa mí lẹ́rìn tí wọ́n bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa sọ wípé ẹ máa gbàdúrà pé kí ọ̀tá kó kú. Ọlọ́run gẹ́gẹ́ ò fún ọ̀tá láàyè pé kọ́tà kó wà láàyè. Àwọn ọ̀tá tí bá ti ń yọ àwọn èèyàn rẹ̀ lẹ́nu, Ọlọ́run gẹ́gẹ́ mọ́ sí kíni? Ìmọ̀ yọ wọn lẹ́nu, ìmọ̀ pa ẹlòmíì dànù. So ìtọ́ túmọ̀ sí pé ìwọ gángan fúnra rẹ mọ́ bá wọn kásá wípé èèyàn máa ń gbàdúrà pé kọ́ta kó ronú pé wàdà ni. Àwọn ọ̀tá yẹn ronú pé wàdà, àwọn ti sin wọn, wọ́n ti yan táwọn yàn láyé ti sin wọn. Ìtàwọn yàn láti wá sí láyé ni pé láti bà tí ènìyàn jẹ́. Wọn ò yàn láti wá tún tí ènìyàn ṣe, wọn ò sì ṣetán láti ronú pé wàdà, nítorí pé àwọn ti pinnu lọ́kàn títí wọn wípé gbogbo ẹni tí ó bá ti jẹ́ ènìyàn, àwọn ò fẹ́ kó rógolo, àwọn ò sì fẹ́ káyé wọn kó nítumọ̀, wọn ò fẹ́ kí wọ́n wà lára àwọn tí wọ́n mọ̀ ní ẹ̀rí rere, wọn ò fẹ́ kí wọ́n wà lára àwọn tí wọ́n mọ̀ ní ọjọ́ ayọ̀, wọn ò fẹ́ lára àwọn tí wọ́n mọ̀ ní ẹ̀ tí wọ́n mọ̀ nínú dídùn. Wọ́n fẹ́ máa rí àwọn ènìyàn nínú ìbànújẹ́, ẹkún, òṣì àti òfò lójoojúmọ́ ni. Amen. So tó bá ti dó lójú ọ̀nà Ọlọ́run, tó rí nínú ìfẹ́ Ọlọ́run, nínú àṣẹ Ọlọ́run, tó ń kà, tó ń kẹ́kọ̀ọ́, tó ń jíròrò lásàrò, tó ń sàṣàrò rẹ̀ lọ́sàrò, tó sì ń gbàdúrà láìsí ní àṣẹ sọ́dọ̀ Ọlọ́run, ó rí wípé ipò ọba rẹ kò lè bọ́ sọnù, ọ̀pá àṣẹ yẹn kò lè bọ́ sọnù lọ́wọ́ rẹ. Kọ̀ wá sígbà tó ké pe Ọlọ́run tọ́lọ́run ní ṣe kíni tí ò ní gbàdúrà rẹ. Kò sí tó bèèrè lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ní ṣe kíni tí ò ní fún ọ. Ìtọ́ bá tún dàbí ẹni pé tọ́ bá tó àkókò àti dojúkọ ogun ojú ogun láti lọ bá àwọn tí ní ọ lára jà, o ò nídàá tí máa ronú wípé ibo ni kí n gbà yọ, bó ni mo ṣe fẹ́ rìn. No, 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 no. O ò nídàá tí ṣe wàhálà wípé kí ni kí n mú dání láti lọ fi bá ọ̀tá jà. No, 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 no. Èyí tí wọ́n nídìí ni pé kí ni Ọlọ́run, ogun tó dìde sí mi, ẹ̀ wá jà fún mi. Múra gidi, gbàdúrà, ó rí i pé Ọlọ́run fúnra rẹ̀ ni ó sọ fún ọ kí ni ìgbésẹ̀ tó gbé. Irú rẹ̀ ní ti Ẹ́sítérì àti Módékáì. Ẹ jẹ́ ká wo ìgbésẹ̀ tí wọ́n gbé.
Ta ló kọ́ wọn? Bó ni wọ́n ṣe mọ̀ ìpè tó yẹ kí wọ́n Ẹ́sítérì nísìn, kí ló fẹ́ lọ sọ fọ́ba? Bó ni ó ṣe sọ fọ́ba kọ̀ mọ́? So àkókò tó yẹ kó wọlé ọba kọ́ kò tí tó, ṣùgbọ́n ó gbọ́dọ̀ wọ ọ̀dọ̀ ọba lọ, nítorí pé àkókò tí ó wọ ọ̀dọ̀ ọba àti àkókò tí wọ́n ó jìnnà. Tọ́ba ní kó wò lórí àkókò yẹn, wọ́n ti pa gbogbo àwọn èèyàn rẹ̀ run àtòun gangan. Wọ́n wá lọ gbàdúrà àtàwẹ̀ odidi ọjọ́ 3. Lẹ́yìn àdúrà àwẹ̀ àtọjọ́ 3, Ọlọ́run sí Ẹ́sítérì níyè, ṣe báyìí, ṣe báyìí, gbégbèsè báyìí, rìn báyìí. Tẹ́ bá sì kíyèsí, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe kọ́ Ẹ́sítérì, bẹ́ẹ̀ náà ni ó ṣe. Ibi tó ní kó dúró sí náà ló dúró sí, kọjá wọlé gbọ́à lọ bàbá náà. Ọlọ́run jẹ́ kó di Ọlọ́run sí ní èyí pé ọ̀yá lọ dúró lẹ́nu ọ̀nà ìtọ́ kọjú sí ibi tí ọba mọ́ jókòó, ibi tí ọba mọ́ kọjú sí. Ó sì lọ dúró níbẹ̀ lẹ́nu ọ̀nà àgbàlá, kó wọlé. Ọlọ́run náà wá mú ọba kó sí jókè kó rí Ẹ́sítérì, ó sì fojú rere wò. Dípò kọ́ na ọ̀pá àṣẹ láti pa Ẹ́sítérì, ọ̀nà ọ̀pá àánú láti sọ pé kí Ẹ́sítérì kó wọlé wá. Ẹ́sítérì sì wọlé wá, ó rojú rẹ̀. Akọ́ wípé ó rí ojú rere àti oore ọ̀fẹ́ lọ́dọ̀ ọba Àṣìwérùsì. Ẹ jẹ́ ká wá wò ó, Hámánì tó wá jẹ́ ẹni tí inú ọba dùn sí, tó fẹ́ràn, tó sì dá lọ́lá, tó ṣe lógo, òun ò rojú rere ọba. Pẹ̀lú bí wọ́n ṣe jọ jẹ ní ọjọ́ kìíní, wọ́n jọ mu, wọ́n jọ yọ̀, wọ́n jọ jó, wọ́n jọ ṣe gbogbo ẹ̀ ní ọjọ́ kejì, ọjọ́ kẹta tí Ẹ́sítérì sọ̀rọ̀, ọba gbàgbé àánú tóun fi gbé Hámánì ga, tó fi já àwọn kan wálẹ̀ nítorí Hámánì. Ó gbàgbé ìfẹ́ tó ní sí Hámánì. Mo tún sọ lẹ́ẹ̀kan sí i, bí a ṣe ń kẹ́ẹ̀kọ́ yìí, bí a ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, ní orúkọ ti Jésù Kristi, gbogbo ẹni tó ń pera ẹ̀ ní ayọlẹ́nu àti anilára ayé èmi àti ẹ, gbogbo ẹni tó ń pera ẹ̀ ní ọ̀tá èmi àti ẹ, àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere yọ kákò lórí ayé pátápátá. Nítorí pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti ohun gbogbo tó tẹ̀dó sínú rẹ̀. Nítorí pé tí Olúwa ní ẹ̀san, gbogbo ẹni yòówù kó wù kó jẹ́, Ọlọ́run yóò mú kí àánú, oore ọ̀fẹ́ àti ojú rere àti ìyọ́nú kó kákò lórí ayé rẹ̀ pátápátá. Ó kákò lórí Hámánì. Hámánì ò mọ tí í ṣe mọ́, ọpọlọ Hámánì dàrú lójú ẹsẹ̀. Ẹ́sítérì tó jẹ́ ẹrú tí ó rí oore ọ̀fẹ́ àti ojú rere àánú Ọlọ́run láti dépò ọba, láti di ayaba, ó wá jẹ́ ẹni tí Hámánì lọ tẹríba fún. Dípò kí Hámánì kó mọ wá ẹ̀, kó mọ dúró, kó mọ pàṣẹ, Hámánì wá tún lọ tẹríba fún kínní. Ṣé ẹ ti rí pé ó ti di ẹ̀ẹ̀mejì tí Hámánì ti ṣubú níwájú àwọn ará Júù? Number one, Mọ́dékáì, ó tún wá ṣubú níwájú Ẹ́sítérì. Amen.
Amen.
So níbẹ̀ yìí, mo fẹ́ kó yé wa wípé kò sí ń tọ́ dájú wípé kéèyàn máa lépa rere sí ọmọ ẹnìkejì lọ, kéèyàn máa gbé ìgbé ayé rere, kéèyàn sì máa rìn nínú ìfẹ́ Ọlọ́run ló ti dára jù. Tó bá ti ń lépa ibi sọ́mọ ẹnìkejì, tó ń lérò ibi sọ́mọ ẹnìkejì, tó ń wá wàhálà, tó ń wá ìṣubú ọmọ ẹnìkejì àbí ìpalára ọmọ ẹnìkejì, kò sí àní-àní. Ó rí ojoojúmọ́ lọ́mọ já wálẹ̀, ojoojúmọ́ lọ́mọ ṣẹ̀sín, ojoojúmọ́ lójú ọmọ pọ̀. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ibi, ìtọ́ba yìí máa ń dé àkókò kan tó jẹ́ wípé kí ni wọ́n máa ń di ẹni àtẹ̀mọ́lẹ̀, ẹni yẹ̀yẹ́, ẹni ẹ̀gàn. Gbogbo nǹkan ibi tí wọ́n ṣe yọ pẹ̀ bọ́yá àṣírí yóò padà tú, táṣìírí báyìí ti tú báyìí títí wọ́n ti tán nìyẹn. Bẹ́ẹ̀ kí wàá ní àǹfààní àti mọ́ ṣiṣẹ́ ibi? Kí ní àǹfààní àti mọ́ lépa ibi sọ́mọ ẹnìkejì? Kí ní àǹfààní àti mọ́ rèrò ibi sọ́mọ ẹnìkejì? Àmọye wọn pọ̀, wọ́n mọ̀ wọ́n rẹpẹtẹ. Èyí tí màmá padà bí wọ́n léèrè ni wípé kí ni tó gbà ń bẹ̀, kí n tó rí bọ̀ mú, kí n tó rí mú bọ̀ àti bẹ́ẹ̀. Wọ́n kàn mọ́ wò bí ẹ̀pà ni. Amen. Wọ́n máa ṣe kí ni? Wọ́n ò rí kankan mú bọ̀, ayé wọn sì bàjẹ́ pátápátá nítorí pé iṣẹ́ ibi. Àmọ́ yà àwọn èèyàn tó yẹ pé kí ni ojoojúmọ́ wọ́n sà ń ṣẹ̀sìn sí, wọ́n ṣẹlẹ̀ yà sí. Ẹnìkan béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹnìkan. Ìbéèrè tó sì béèrè, ìbéèrè kan tó ṣe pàtàkì ni. Dípò kẹ́niyẹn kó dáhùn, ó bẹ̀rẹ̀ sí bàtà bàtà mọ̀, ó wá wá nǹkan míì, ó fi bo ìbéèrè yẹn lójú. Amen. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Nítorí pé ẹni yẹn ó ti rí wípé ìbéèrè yẹn tó bá ní kó wọ́n dáhùn, ẹ̀sìn ńlá ni ó dé bá wọn. Kò sí bó tàn ṣe fẹ́ ṣe, bọ́ pẹ́ bọ́yá yọ padà ṣẹ̀sìn náà ni.
Nítorí pé tọ̀hún, òun àti àwọn kan wọ́n ti kóra wọn jọ tí wọ́n ń ṣiṣẹ́ ibi sí àwọn kan. So iṣẹ́ ibi tí wọ́n wá ṣe o, bí àṣírí ò ṣe ní wá tú ni wọ́n wá ń làkàkà. Àwọn yẹn ti fẹ́ kú níbi tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Nítorí pé kí ni, ojoojúmọ́ làṣírí ń tú, ṣùgbọ́n iye wọn ò sí wípé àṣírí táwọn ń bò yẹn, àṣírí yẹn ò pamọ́, àwọn èèyàn ti rí àṣírí wọn. Wípé àwọn ni wọ́n bà nǹkan jẹ́, wọ́n sì ṣiṣẹ́ ibi, iṣẹ́ ibi tí wọ́n ṣe, àwọn ò mọ̀ pé àṣírí ò bò lọ́dọ̀ títí wọn, àṣírí bò. So ẹni tó béèrè béèrè, ẹni tí ò mọ nǹkan tí ń ṣẹlẹ̀ pàápàá ló béèrè béèrè. Amen. So kí ni títọ́ jẹ́ wípé ẹ̀yìn àwọn èèyàn wọn ò sí láti jáwọ́ nínú iṣẹ́ ibi? Nígbà tí ó yẹ pé wọ́n ṣe tán, bẹ̀rẹ̀ sí pé wọ́n bẹ̀rẹ̀ sí lúgọ káàkiri lẹ́yìn abẹ́rẹ́. Mélòó la abẹ́rẹ́ tí wọ́n ń sá pamọ́ lẹ́yìn abẹ́rẹ́? Ṣùgbọ́n tó bá jẹ́ oníṣẹ́ rere, oníwà rere, ó ní nídìí àti mọ́ sá pamọ́ wípé kẹ́nìkan mọ́ rí mi, kẹ́nìkan mọ́, kẹ́nìkan rí mi. Ó fìrí ọkàn rẹ̀ balẹ̀ láti mọ́ pàdé gbogbo ènìyàn. Ẹ wo Ẹ́sítérì, ẹ̀rù ò bà láti kojú Hámánì láti lè sọ fún wípé ọ̀tá wa nìyí. Ẹni tí ó fẹ́ dáadáa fún mi nìyí, tí ó fẹ́ dáadáa fún àwọn èèyàn mi nìyí, èèyàn burúkú ni. Ẹ gbọ́ bó ṣe pé ni. Ó ní Hámánì ní ọ̀tá náà àti ènìyàn búburú náà. Níwájú ọba lẹ́sítérì ti sọ̀rọ̀ yìí àti níwájú Hámánì kan sọ lẹ́yìn rẹ̀. Nítorí pé kí ni? Gbogbo tí ń sọ òtítọ́ àti òdodo ni. Hámánì ṣubú níwájú Ẹ́sítérì, ó bẹ̀rẹ̀ sí wá ojú rere fún ẹ̀mí rẹ̀. Tí wọn náà bá dó nínú ìfẹ́ Ọlọ́run, tó rí nínú ìfẹ́ nínú ìlànà Ọlọ́run, ó rí i pé àwọn ọ̀tá rẹ̀ wọ́n padà ṣubú ní àtẹlẹsẹ̀ rẹ̀, tí wọ́n mọ̀ bẹ̀bẹ̀ níwájú rẹ̀ láti mọ̀ wá ojú rere. Ẹ gbọ́ ní tó sọ ni. Ó ní gbogbo àwọn ọ̀tá mi wọ́n ṣubú ní àtẹlẹsẹ̀ mi, wọn kò ní lè dìde mọ́. Ó ní èmi ó kọlù wọn, màá lọ́ wọn kúná bí eruku, màá sì fẹ́ wọn dànù. Nígbà tí ọba dúró nínú ìfẹ́ Ọlọ́run, tó rí nínú ìfẹ́ Ọlọ́run, ìgbà yẹn ni ó tó ní agbára láti kọlu àwọn ọ̀tá rẹ̀ tí wọ́n ṣubú ní abẹ́rẹ́ ẹsẹ̀ rẹ̀. Ẹ gbọ́ tó tún sọ ni, ó ní àyà yóò pa àwọn àlejò, wọ́n fi ìbẹ̀rù bojo sájáde nínú kọ̀lọ̀fín wọn, ìyẹn àwọn ọ̀tá rẹ̀. Ìyẹn níwọ̀n bàtà ọba wà nípò ọba, tí o jókòó lórí àga ọba rẹ̀, tó pàṣẹ ń bẹ lọ́wọ́ rẹ̀, tó sì ń lò gẹ́gẹ́ bí ìfẹ́ àti ìlànà àti ìtọ́ni Ọlọ́run, tó ṣe ohunkóhun kan tó yàtọ̀ sí ti ìfẹ́ Ọlọ́run, ó kíyèsí wípé kí ni? Àwọn ọ̀tá rẹ̀, àwọn fúnra wọn ni wọ́n mọ̀ jáde nínú kọ̀lọ̀fín wọn. Àmọ́yé mélòó ni a fẹ́ sọ, mélòó la fẹ́ kà? Ní ti tèmi, àmọ́ àwọn èèyàn tẹ́ pé ó kí ni, wọ́n ti lépa bí àbí wọ́n ti gbé ìgbésẹ̀ àwọn nǹkan tí ò dá nípa mi. Àwọn fúnra wọn tó wá fẹnu ara wọn sọ wípé àwọn ṣe kan báyìí. Ẹlòmíì tẹ̀ sọ tiẹ̀ gan ní gbangba níbi tí èrò ti gbé pọ̀ ló ti gbé sọ. Tẹ́lẹ̀ tọ́lọ̀ bá ti fẹ́ múyàn báyìí, Ọlọ́run kì í múyàn láàbọ̀, ìmọ̀ múyàn lódìdí sì mọ́ ní ibi tí a ti gbé mọ, ibi tí àwọn yóò ti gbé ṣẹlẹ̀ tẹ́ gbé sọ, òun tó yóò ti gbé ṣẹlẹ̀ yà, yóò ti gbé sọ. Ní odidi ojú agbo òde kan lẹ́nìkan ti sọ tiẹ̀ ní ti gbé ń ká polopolo ẹ̀ wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, òun lòun ṣe sí mi, nǹkan báyìí, nǹkan báyìí tóun ṣe báyìí, nǹkan báyìí tóun ṣe báyìí láti fi dá mi lóró ni. Àwọn èèyàn sì ń wò, inú rẹ̀ sì tún dùn, ó sì tún tẹ̀síwájú, ó sì tún sọ̀rọ̀. Àwọn èèyàn wá ń wò mí, gbogbo èrò àwọn ènìyàn, àwọn kan ní wípé ń dìde, ń gbé gbèsè, ń bẹ̀rẹ̀ sí bó tán fa wàhálà. Wàhálà kan ni mo fẹ́, wàhálà kí ni mo fẹ́ bá fà? Nígbà tọ́lọ́run ti gbèjà mi jà, ẹ mọ̀ pé Ọlọ́run ló gbèjà mi jà tó fi dìde lójú agbo tí fi ń kà bolobolo, tí fi ń sọ gbogbo àwọn nǹkan tó ṣe ní kọ̀kọ̀. Ṣé èmi rí ni mo mọ̀ pé ẹnìkan ṣe nǹkan ni, mo mọ̀ pé ẹnìkan ṣe nǹkan kan. Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ bá wí, tó fẹ́ fi ṣẹlẹ́yà, ó mú kí òun náà kó wà lójú agbo odidi òde, òde tí èrò sì pọ̀ lóde yẹn, ni wọ́n máa ń kà bòlòbòlò. Amen. Ọlọ́run ní ṣiṣẹ́ yẹn, ènìyàn kọ́. Tó yẹ pé agbára mi bá ní kọ̀bá tí kà, nítorí pé ìlé mú. Ṣùgbọ́n nítorí pé agbára Ọlọ́run ni. So ẹ jẹ́ ká dúró ti Ọlọ́run. Ẹ pé mọ́ ń tẹnumọ́ fún wa ní gbogbo ìgbà. Gbára lé Ọlọ́run, gbẹ́kẹ̀lé Ọlọ́run. Má sì gbára lé ènìyàn, má sì gbẹ́kẹ̀lé ènìyàn. Má wá ojú ènìyàn, ṣùgbọ́n wá ojú Ọlọ́run. Má wá ìrànlọ́wọ́ ènìyàn, ṣùgbọ́n wá ìrànlọ́wọ́ Ọlọ́run. Má wá àtìlẹ́yìn ènìyàn, ṣùgbọ́n wá àtìlẹ́yìn ta ni o? Ọlọ́run. Ẹ kàn sọ wípé ṣé Ọlọ́run wà sọ̀kalẹ̀? No, ènìyàn lọ́lọ́run lò, ṣùgbọ́n àwọn tọ́lọ́run ó lò, Ọlọ́run ti mọ̀ wọ́n. Ìdí ni mo fi máa ń tẹnumọ́ wípé gbàdúrà, àwọn olóore mi dà. Mo fi máa ń tẹnumọ́ pé gbàdúrà, ẹ̀yin olóore mi bólẹ̀ wà, ẹ̀yẹ kàn mí lára.
Ẹ bọ́ nínú ìdè tẹ́ ẹ wà, ó yẹ kàn mí lára, kẹ́ bẹ̀ sí rẹ̀ mí lọ, kẹ́ bẹ̀ ṣe mí lórí, kẹ́ bẹ̀ sí ṣàánú fún mi. Nítorí pé àwọn olóore rẹ, àwọn aláàánú rẹ, àwọn olùrànlọ́wọ́ rẹ, Ọlọ́run nìkan ni ló ní wọ́n ní káwọ́. Ọlọ́run ló sì mọ ibi tí wọ́n wà. Òun ló mọ àwọn wo ló fẹ́ lò fún olóore àti aláàánú àti olùrànlọ́wọ́ rẹ. So gbẹ́kẹ̀lé Ọlọ́run, gbáralé Ọlọ́run, máa wojú Ọlọ́run, máa retí ohun gbogbo láti ọ̀dọ̀ Ọlọ́run wa, máa retí láti ọ̀dọ̀ ènìyàn. Ìyẹn báwọn. So ọba bínú, kò wo ẹ̀yìn mọ́ wípé òun ti yan Mordecai, Ẹ́sítérì, Hámánì ní igbákejì òun, ó sì ti fi ọ̀pá àṣẹ lé lọ́wọ́. Ó bínú, ó sì kanra mọ́ Hámánì. Amen. A sọ wípé torí tí ó rí pé ọba bínú sí òun. Ó tẹ̀síwájú, nígbà náà ni ọba pẹ̀yìndà láti inú àgbàlá ààfin sínú ibi tí wọ́n ti ń mu ọtí wáìnì. Hámánì sì ṣubú lé ẹsẹ̀ àti kọjá níbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ni bí ọ̀rọ̀ náà ti ti ẹnu ọba jáde wá, wọ́n bo ojú rẹ̀. Ẹ̀gbọ́n kan bí ọba ṣe sọ̀rọ̀ tán wípé sọ tó fẹ́ mọ fẹ́yàwó mi nínú ààfin mi ni, nínú ilé mi, ọ̀rọ̀ tó bá sọ jù báyìí lọ, àwọn èèyàn sì dìde lójú ẹsẹ̀, wọ́n sì bo ojú Hámánì. Sọba rán wọn sẹ́ pé kí wọ́n bojú rẹ̀ ni? Sọba pàṣẹ fún pé kí wọ́n bojú rẹ̀ ni? Amen. Ẹ ti sùn. Ṣé ọba rán wọn sẹ́ pé kí wọ́n bojú Hámánì? Ọba sọ wípé sọmọ fẹ́ ìyàwó mi nínú ilé mi ni. Nítorí ọba sọ ojú báyẹn lọ, àwọn yẹn sì dìde, wọ́n sì bo ojú Hámánì lójú ẹsẹ̀. Ẹgbẹ́ àti wọ́n bojú Hámánì lójú ẹsẹ̀, kí ni tó ṣẹlẹ̀? A sọ pé ẹnà kọ́tọ̀ bojú Hámánì, ó ní Hámánì ti rí nítorí àwọn sọ nípa igi tí Hámánì ti rì nítorí Mọ́dékàì tó fẹ́ sórí Mọ́dékàì rọ̀. Nígbà tí wọ́n sọ ti ọba yẹn tí wọ́n sọ tán, a sọ wípé ẹni tó sọ̀rọ̀ bóyá ti pè Arábónà ni ọ̀kan nínú àwọn ìwẹ̀fà sí wí níwájú ọba pé sáwò igi tí ó ga ní Hámánì ti rí nítorí Mọ́dékàì. Ọ̀kan lára àwọn ìwẹ̀fà, àwọn ìwẹ̀fà yẹn, ara wọn, wọ́n wà lára àwọn tí wọ́n gba Hámánì nímọ̀ràn lọ́jọ́ kìíní àná o, wípé gbin igi kan kalẹ̀ láti sórí Mọ́dékàì rọ̀ síbẹ̀. Àwọn tí wọ́n gba Hámánì nímọ̀ràn wípé kó rí igi kalẹ̀ kó sórí Mọ́dékàì rọ̀, àwọn náà ni wọ́n tún sọ fún ọba wípé igi kan bẹ tí Hámánì ti rí kalẹ̀ torí Mọ́dékàì tó fẹ́ sórí rẹ̀ sórí rẹ̀ tó fẹ́ sórí tó fẹ́ so Mọ́dékàì rọ̀ sórí rẹ̀. Ìyẹn pé àwọn náà, àwọn ènìyàn kan náà tí wọ́n gbà nímọ̀ràn pé kó sogi, kó gbé igi kan láti sórí Mọ́dékàì rọ̀, àwọn náà ni wọ́n tún júwe ikú tí ó tún pa Hámánì fún ọba. Amen. Àìpé lẹ́yìn eléyìí ni wọ́n fi aṣọ bo orí Mọ́dékàì. Lẹ́yìn ìgbà náà ni ọba sọ̀rọ̀ pé kí ni wọ́n fa aṣọ bo Mọ́dékàì. Ọba sì pàṣẹ pé kí wọ́n lọ sórí Mọ́dékàì rọ̀ sí orí Hámánì rọ̀ sórí igi tóun gangan gbìn fúnra rẹ̀. Mo pa ní àṣẹ, èmi ò dá lábàá, ní orúkọ ti Jésù Kristi, gbogbo ètò tọ̀ta ṣe, tí àwọn ka ènìyàn ṣe, tí àwọn ẹni bí ṣe láti fi dá ọ lóró, láti fi dá mi lóró, àwọn tìkára wọn, wọ́n padà kó sínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ṣé ẹni pé òtítọ́ àti òdodo ni ọ̀rọ̀ Ọlọ́run? Ó ní wọ́n gbẹ́ kòtò, àwọn tìkára wọn ni wọ́n jì sínú rẹ̀, wọ́n dẹ àwọn sílẹ̀, ẹsẹ̀ àwọn tìkára wọn ni yóò kó síbẹ̀. Amen. Igi tí Hámánì gbìn kalẹ̀ nítorí Mọ́dékàì, òun tìkára rẹ̀ látún padà so orí rẹ̀ mọ́ orí igi. Orí Mọ́dékàì ló fẹ́ so sórí igi yẹn, ṣùgbọ́n orí Hámánì gẹ́gẹ́ fúnra rẹ̀ la padà so sórí igi yẹn. Tí ẹ ti rí ènìyàn nísìn tí wọ́n á sọ fún mi pé ènìyàn ò sí lára àwọn kan tí èèyàn máa ń gbára lé, ènìyàn ò sí lára àwọn tí èèyàn máa ń gbẹ́kẹ̀lé, ènìyàn bẹ́ẹ̀ sì pé wọn ò sí lára tí èèyàn máa sọ pé èèyàn ń kọ́ ọ̀rẹ́ káàkiri. Èèyàn máa ṣọ́ra pẹ̀lú ènìyàn. Èèyàn sọ pé èèyàn bá ènìyàn ṣe, èèyàn máa bá ènìyàn ṣe, ṣùgbọ́n súnmọ́ Ọlọ́run ju ènìyàn lọ, bá Ọlọ́run ṣe ju ènìyàn lọ, gbẹ́kẹ̀lé Ọlọ́run ju ènìyàn lọ. Ẹ wò ó, àwọn tí wọ́n gba Hámánì nímọ̀ràn láti pa Mọ́dékàì, àwọn náà ni wọ́n gbà nímọ̀ràn Láti jẹ́ kó di mímọ̀ wípé tẹbí òun náà nígbàkejì ọba, ẹni tó bá ti sọ ní ọba sọ. Àwọn náà ni wọ́n tún sọ fún wípé kí ni yóò, wọ́n tún sọ àsọtẹ́lẹ̀ bí sínú ayé rẹ̀ pé yóò ṣubú, yóò parun, nítorí pé kí ni Mọ́dékàì yóò borí rẹ̀. Àwọn kan náà ni wọ́n tún sọ àṣírí ètò tó ti ṣe láti fi pa Mọ́dékàì fún ọba. Wọ́n júwe ikú tí ọba gbọ́dọ̀ fi pa Hámánì. Àwọn tí wọ́n gbà nímọ̀ràn, àwọn ọ̀rẹ́, àwọn olùbádámọ̀ràn, àwọn alájọṣiṣẹ́ papọ̀ pẹ̀lú rẹ̀ àti ìyàwó rẹ̀. Àwọn kan náà kan náà ni wọ́n tún júwe ibi tí wọ́n ti gbé pa Hámánì, irú ikú tí ó pa Hámánì. Ènìyàn ló ń wò yẹn. So tí wọ́n máa sọ fún yín pé ẹ ṣọ́ra fún ọ̀rẹ́, ẹ má kọ̀ ọ̀rẹ́, ara àwọn ìdí nìyẹn. Ẹ ṣọ́ra láti máa gbẹ́kẹ̀lé ènìyàn, ẹ má máa gbẹ́kẹ̀lé ènìyàn, àbẹ́ máa máa retí nǹkan lọ́dọ̀, ẹ máa retí lọ́dọ̀ Ọlọ́run ohun gbogbo pátápátá. Ọlọ́run ló mọ̀nà tó ń wó gbégbà láti gbé yín dìde. Lónìí, tó bá yẹ pé ènìyàn mo bá gbára lé ni, ìbá tí wà níbi tí mo wà, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mo ṣe lónìí ìbá tí lè ṣe. Ṣùgbọ́n nígbà tí ó yẹ pé ènìyàn, Ọlọ́run ni mo gbára lé. Àkókò kan mo kọ́kọ́ fi tènìyàn, mo ń fi tọlọ́run ṣe, ṣùgbọ́n mo mú tènìyàn mọ́. Mo mọ tójú mi rí, ìbá parun tán pátápátá. Amen. Ìbá ṣubú sínú kòtò yẹn yán tí ìbá ti lè dìde mọ́. Ṣùgbọ́n ọ̀nà tẹ́mi gbà fi tènìyàn sí ni pé kì í ṣe pé mo gbẹ́kẹ̀lé ènìyàn, ṣùgbọ́n mò ń wò wípé kí ni, n gbọ́dọ̀ mọ̀ ṣe kan kí n má mọ̀ fi tó àwọn ènìyàn létí. Àṣé gbogbo bí ọ̀sìn fi ń tó àwọn èèyàn létí pé sọ o, kí wọ́n gbárùkù tì mí kọ́ mọ́ jẹ́ mi nìkan. Àti gbogbo eléyìí mọ́ kàn tanra mi ni. Mò ń fi wàhálà kún wàhálà mi ni. Ènìyàn ni mo ń sọ wọn. Nínú àwọn ènìyàn tí mo ń sọ wọn, àwọn ọ̀rẹ́ bẹ́ńbẹ́, àwọn tó jẹ́ bí ẹbí, ará, fámìlì wọn bẹ́ńbẹ́. Jẹ́ pé èmi ń fọ̀rọ̀ lọ̀ wọ́n láti gbárùkù tì mí láti pé kí nǹkan yẹn kọ́ mọ́ bà mẹ́ ẹ̀. Ìyìn béèrè kankan lọ́wọ́ wọn o. Wípé bóyá bí owó bí nǹkan kan o. Ohun kan tí mo kàn ń béèrè lọ́wọ́ wọn ni pé àwọn ìgbésẹ̀ kan bẹ tí ẹ pé sọ o, tí mo bá gbé ní èmi nìkan kò lè gbà yìí. So káwọn kan wà kí wọ́n kàn ṣe kí ni, wọ́n kàn fara hàn lásán. Nínú àwọn ìgbésẹ̀ tí mo gbé, wọ́n kàn fara hàn lásán, kí wọ́n kàn fara hàn lásán. Wọ́n sì sọ gbólóhùn bíi méjì lásán, ó ti tán. Tẹ́ mọ̀ pé àwọn yẹn, dípò kí wọ́n ṣe, kí wọ́n gbé ìgbésẹ̀ yẹn, ṣé ẹ mọ̀ nǹkan tí wọ́n ṣe? Wọ́n gbé ìgbésẹ̀ tí mo ní kí wọ́n gbé. Wọ́n wá lọ da, wọ́n wá tún lọ dákún wàhálà. Dípò kí wọ́n sọ̀rọ̀ tí ó mú àlàáfíà wá fún mi, ọ̀rọ̀ tí ó tún dákún ṣòro ayé mi yẹn ni wọ́n tún lọ sọ. Ìgbà yẹn Ọlọ́run sì kìlọ̀ fún èmi náà, ṣùgbọ́n èmi ni mò ń lagídí. Nígbà tí mo dijọ́ kan tí mo rí wípé ibi tọ́rọ̀ ń lọ yìí, èmi mò ń ṣe ra mi tó pé nígbà tó dá àkókò kan, Ọlọ́run gangan fúnra ara rẹ̀ gan, ó ti fẹ́ máa fi kùmọ̀ àti pánkẹ́rẹ́ láti máa fi bá mi sọ̀rọ̀. Ìgbà yẹn ni mo tó jáwọ́. Màá tó bẹ̀rẹ̀ sí ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run sì ní kí n ṣe gbogbo ẹ̀. Ìgbà yẹn mi sì wò wípé náà kò yẹ kó rí bẹ́ẹ̀. Amen. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́, ìgbà yẹn ló di wípé kí ni àwọn nǹkan wá yí padà. Mo bẹ̀rẹ̀ sí rójútu ara mi. Yẹn pé ibi tọ́lọ́run bá ní kí n dúró sí, mo dúró síbẹ̀. Ibi tọ́lọ́run bá ní kí n ṣe, ọ̀kan bẹ tó lágbára tọ́lọ́run ní kí n ṣe, mo ní, ah, bó ni mo ṣe lè ṣe irú nǹkan tó burú ni? Nǹkan tó dà ní, ah, eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ìyá tí mo jókòó tí mo rí, tọ́lọ́run fún mi lórí ọ̀fẹ́ láti mọ kí ni tí ó ti bẹ̀ jáde, tí mo rí tí ó ti bẹ̀ jáde, mo ní, mo ṣe tá àti ṣe ti ṣe ti Ọlọ́run. Nígbà tí mo ṣe ti ti Ọlọ́run, mo bẹ̀rẹ̀ sí rójútu ara mi. Ènìyàn, ìkà ènìyàn. Tó bá kú ọ̀rẹ́ tí ó bàjẹ́, nítorí pé ọ̀rẹ́ ò ní tì ọ́ sí ibi tí ayé rẹ ó ti dára, ibi tí ayé rẹ ó ti bàjẹ́ ni wọ́n mọ̀ tì ọ́ sí. Tó bá jẹ́ pé ẹbí náà sì ni, ìbákan náà ni, kò sí yàtọ̀ nínú Júù àti Júù, nínú Júù àti Júù láì. So má gbẹ́kẹ̀lé ènìyàn, má gbẹ́kẹ̀lé ọ̀rẹ́, má gbẹ́kẹ̀lé ẹbí, má gbẹ́kẹ̀lé bàbá, má gbẹ́kẹ̀lé ìyá, má gbẹ́kẹ̀lé ẹ̀gbọ́n, má gbẹ́kẹ̀lé àbúrò, ṣùgbọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run. Gbára lé Ọlọ́run, máa wá ìrànlọ́wọ́ àti ojú rere lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. Tó bá jẹ́ pé Mọ́dékàì àti Ẹ́sítérì wọ́n bá gbẹ́kẹ̀lé ọba, wọ́n gbójú lé ọba, wọ́n fọkàn sí ọ̀dọ̀ ọba wípé òun ni ó gbà wọ́n, òun ni ó ràn wọ́n lọ́wọ́, tí wọ́n wá ojú rere lọ́dọ̀ Ọlọ́run, á rí i pé gbogbo ìṣẹ́gun tí wọ́n rí, wọn ò ní ṣe kíni? Wọn ò ní rí ìṣẹ́gun yẹn. Ọ̀nà àbáyọ tí wọ́n rí láti fi borí ọ̀tá wọn tó fẹ́ gbẹ̀mí wọn, wọn ò lè rí. Ṣùgbọ́n wọ́n gbára lé Ọlọ́run, wọ́n ké pe Ọlọ́run, wọ́n wá ojú rere Ọlọ́run, wọ́n sì rí ojú rere Ọlọ́run. Ọlọ́run kì í fi àwọn tirẹ̀ sílẹ̀. Àwọn tí wọ́n bá wá Ọlọ́run, àwọn ni wọ́n rí. Àwọn tí wọ́n bá ké pe Ọlọ́run, lọ́dọ̀ Ọlọ́run dá lóhùn.
Wọ́n ń wá ojú Ọlọ́run, wọ́n sì rí Ọlọ́run, sì kọ́ wọn ní ohun tí wọ́n ṣe, wọ́n sì borí ọ̀tá wọn. Amen. Hámánì òun gbẹ́kẹ̀lé ènìyàn, òun wá ojú rẹ̀ ènìyàn, ó wá ìdarí àti tọ́ni ènìyàn. Níbo ló parí ayé rẹ̀ sí? Ibi tí àwọn èèyàn kọ láti fi ṣe àwọn èèyàn Ọlọ́run níbi, iná ni wọ́n tún, àwọn èèyàn náà tún lò láti fi ṣe òun gangan níbi tí wọ́n sì pa ẹ̀mí rẹ̀ níbẹ̀. Ẹni bẹ́ẹ̀ ni wọ́n so Hámánì rọ̀ sí sórí igi tí ó ti rì fún Mọ́dékáì, inú ọba sì rọ̀. Nígbà tí wọ́n so orí Mọ́dékáì rọ̀ sórí igi tán, tí Hámánì kú, inú tí ń bí ọba kò wá bí ọba mọ́. Gbọ́ mi, àwọn wo ni wọ́n jẹ́ aláfẹ̀yìntì àbí tí wọ́n jẹ́ agbára fún ẹni tó ń pera rẹ̀ ní olórí ogun àti ọ̀tá ayé mi àti ìwọ? Ní orúkọ Jésù Kristi, láti sísìn lọ, inú wọn yóò ru sí gbogbo àwọn tí yóò ru sí àwọn ọ̀tá rẹ̀ àti àwọn ọ̀tá mi ní orúkọ ti Jésù Kristi. Yóò ru tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àwọn tìkára wọn wọ́n tún fi agbára wọn tí wọ́n fi ń ṣàtẹ̀yìn àtìlẹ́yìn fún àwọn ọ̀tá èmi àti ẹ láti fi pa àwọn ọ̀tá wa run ní orúkọ Jésù Kristi. Mo tún wí lẹ́ẹ̀kan sí, oore ọ̀fẹ́ àti àánú àti ojú rere àti ìyọ́nú ó sì dànù kú lórí àwọn ọ̀tá wa, a sì di aṣẹ́gun lọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. So ìṣòro náà bá fẹ́ máa jẹ́ aṣẹ́gun ní gbogbo ìgbà, fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ, fi Ọlọ́run ṣe agbára rẹ, fi Ọlọ́run ṣe àtìlẹ́yìn rẹ. Ètò tó má dàbí rẹ̀ ni pé àga ọba tọ́lọ́run gbé fún ọ lọ́jọ́ kìíní àná nínú iṣẹ́ ọjọ́ kẹfà rẹ̀ tó fi ọ́ jókòó lé lórí àti ọ̀pá àti tó fi lé ọ lọ́wọ́ láti mọ̀ ṣàkóso ohun gbogbo tí ó dá. Má jẹ́ kó bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Nígbà tó sì tí ó bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́, má ṣe ṣì lò. Nígbà tó bá ti ṣì lò, gbà wípé ọ̀rọ̀ rẹ ti dayọ̀, ó sì ti já sí re, ó sì ti já sí ọpẹ́. Ojoojúmọ́ ló máa ní ẹ̀rí rere, ẹ̀rí ayọ̀. Bẹ́ẹ̀ náà ni ojoojúmọ́ ló máa borí ọ̀tá àtàwọn ìkà ènìyàn. Amen.
Amen.
Gẹ́gẹ́ bí Mọ́dékáì àti Ẹ́sítérì àti àwọn èèyàn wọn, wọ́n sì borí ọ̀tá wọn ní orúkọ Jésù Kristi. Ọlọ́run yóò mú èmi àti ẹ̀yin náà borí ọ̀tá wa, yóò sì dára fún wa. Báyìí láti gbé dá dúró nípa títọ́jọ́ tòní àti kúrò lórí ẹsẹ̀ kẹwàá. So tó bá di ọ̀la, a tún lọ wo àwọn tí wọ́n wà lórí àga tọ́lọ́run fi wọ́n sí gẹ́gẹ́ bí ọba, tọ́lọ́run fi ìdí wọn jókòó sí gẹ́gẹ́ bí ọba, àwọn tí ọ̀pá àṣẹ Ọlọ́run bẹ lọ́wọ́ wọn, kí ni tí wọ́n jẹ́ ìpè wọn? Ìná látún lọ wò nínú orí kẹjọ. A rí n tó ṣẹlẹ̀ nínú rẹ̀ bí a ṣe dá àwọn ìwọ̀nyí lọ́lá, nítorí pé kí ni wọ́n rìn nínú ìfẹ́ àti àṣẹ àti ìlànà Ọlọ́run. Ẹ jẹ́ ká dìde láti gbàdúrà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ lórí ayé mi. Wípé o fún mi láǹfààní láti lè kà, láti lè kẹ́kọ̀ọ́ ní ọ̀rọ̀ rẹ. O fún mi láǹfààní láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí. Èyí tó sì dá mi lójú wípé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, gbogbo àwọn tí wọ́n pera ní ayọlẹ́nu aninilára ayé mi, wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú tó tún fún mi láti lè kà, láti lè kẹ́kọ̀ọ́, láti lè jíròrò, láti sàdọ̀ ọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, láti lè gbọ́ ohùn rẹ, ìyẹn láti lè fi mi lọ́kàn balẹ̀ wípé gbogbo àwọn ayọnilẹ́nu ayé mi, gbogbo àwọn anilára ayé mi, gbogbo àwọn tí wọ́n sọra wọn dọ̀tá ayé mi pátápátá ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fọwọ́ ara wọn ṣera wọn. Kòtò tí wọ́n gbẹ́, àwọn tìkára ti jì sínú rẹ̀, àwọn tí wọ́n dẹ sílẹ̀, àwọn tìkára wọn ti jì sínú rẹ̀ nípa agbára rẹ̀. Nítorí pé ìwọ Ọlọ́run ẹ̀san, àní ó ti gbẹ̀san fún mi àìlára ẹnìkọ̀ọ̀kan wọn. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ, ògo ló yẹ orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù, mo sọ wípé o ṣé o. Alágbára, mo sọ wípé o ṣé o. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé o. Ìbẹ̀rẹ̀ àtòpin, mo sọ wípé o ṣé. Ẹ̀mí àwọn wòlíì, a gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ó tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Nítorí pé láti òní lọ, kò tún sẹ́nikẹ́ni tó tún ní ipá àtagbára àti yọ mí lẹ́nu mọ́. Ẹni tó bá tún dánwò láti yọ mí lẹ́nu, ọwọ́ ara rẹ̀ ní ó máa fi ṣera rẹ̀. Bẹ́ẹ̀ ni àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere yóò ká kúrò lórí ayé pátápátá, yóò sì kú ikú òjijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Alágbára jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run ẹ̀san, ìwọ Ọlọ́run ògbèjà tí ń gbèjà àwọn aláìlágbára níwájú àwọn tí wọ́n lágbára, mo sọ wípé o ṣe. Nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí mo ti gbọ́ ní òní, àní gbogbo ẹnikẹ́ni tó bá tún dìde láti yọ mí lẹ́nu, àní fún ara wọn ni wọ́n fọwọ́ ara wọn ṣe, wọ́n sì kú kò jìjì, èyí tí ò ní ṣe àánú pàápàá. Nítorí pé nípa agbára rẹ, nípa oore ọ̀fẹ́ rẹ, ìwọ mú kí àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere àti ìyọ́nú kó ká olùkọ́ rẹ pátápátá tí wọ́n sì fọwọ́ ara wọn ṣe. Olúwa, mo sọ wípé o ṣé o. Wọ́n mo sọ wípé o ṣé. Ayérayé, mo sọ wípé o ṣé. Nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, ìwọ ti dá mi láre, àní ìwọ sì ti ṣe mí ní ògo. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò tún ṣe láti yọ mí lẹ́nu. Ẹni tó bá dán wò, àní fi ṣẹ́ra ní ó fọwọ́ ara rẹ̀ ṣe ra rẹ̀, àní ògo gbogbo yóò sì parun nínú gbogbo ìgbésẹ̀ tó bá gbé. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Nítorí pé àánú kò ní fọ̀n lórí ayé ẹnu rẹ níbẹ̀ mọ́. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Nítorí wípé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí mo ti gbọ́ ní òní, gbogbo ilẹ̀kùn rere mi ó ṣí, ẹni tí ó tì í kò ṣe kí ni o, kò ṣí. Èmi ọmọ kó ànító, èmi ọmọ kó àkúnwọ́dà sílẹ̀ ohun rere ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ni èmi ó sì mọ kórè ayọ̀ ní gbogbo ọjọ́ àmì àti ní gbogbo tí mo bá ṣe. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpadà, mo sọ wípé o ṣé. Èyí tó pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, èyí tí mo ti gbọ́ ní òwúrọ̀ yìí, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, èyí tí ó tún mú mi ṣàṣàrò nínú rẹ lóòótọ́, mo ti kà nínú rẹ ní òní, èyí tó tí wọ́n bá ti sọ̀rọ̀ jáde láti inú rẹ ní òní, ayé mi ti bẹ̀rẹ̀ sí fọ̀ togotogo, tó pé wọ́n ti ṣí gbogbo tí ṣe ilẹ̀kùn bùkún àti bí àti ṣe rèmi sílẹ̀. Èmi kò tún mọ ikú àti ìdààmú mọ́, bí kò ṣe pé kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀, àní kí n sì wọnú èrè mi lọ, àní kí n bẹ̀rẹ̀ sí mọ̀ ní ànító àníṣẹ́kù ohun rere. Olúwa, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Nítorí pé ẹni tí ó dá mi padà àbí tí ó dá mi wálẹ̀ kò ṣe. Ọlọ́run, mo sọ wípé o ṣé. Alágbára, mo sọ wípé o ṣé. Nítorí pé ní gbogbo ọ̀nà, níbi gbogbo, èmi ọmọ kórè ayọ̀ ní ànító àníṣẹ́kù àní àkúnwọ́dà ṣe nípa agbára rẹ ni. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ni fún orúkọ rẹ, Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ní gbogbo ọ̀nà tí mo ti gbà ṣẹ̀, tí mo ti gbà ṣe burú níwájú rẹ, ẹ yá dáríjì mi. Àánú ni mo béèrè fún, Bàbá, ṣàánú fún mi, dáríjì mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún, Bàbá, ṣàánú fún mi, dáríjì mi. Àánú ni mo béèrè fún ọmọ, ṣàánú fún mi, dáríjì mi. Àánú mo béèrè fún Ẹ̀mí Mímọ́, ṣàánú fún mi, dáríjì mi. Èmi ò fẹ́ mọ̀ ibi tí mo ti gbé ṣe ẹjọ́ pé mi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe ju pé àníkọ́ sáà ti ṣàánú fún mi lọ. Ọlọ́run àánú o, ọ̀yá fàánú bẹ ayé mi wò ní gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi nù, ọ̀yá sọ mi di mímọ́ ní gbogbo àṣírí mi nù, ọ̀yá sọ di mímọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ọ̀yá sọ mi di mímọ́ ní orúkọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Ẹ wo ilẹ̀ mọ́ lọ díẹ̀díẹ̀. Agbára kan ni, agbára tí ò sì dá dúró. Ta ló lè dá ọjọ́ dúró wípé kó má yọ? Ṣé ẹ ti gbọ́ rí pé ẹnìkan bẹ tó lè dá ọjọ́ dúró pé kó má yọ? Agbára kan ni, agbára tọ̀dọ̀ Ọlọ́run. Olúwa, kọ́ mi fún nẹ́ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí ń borí gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára ayé, èyí tí ń ṣẹ́gun gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára ayé. Ọjọ́ ṣẹ́gun gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára ayé. Ọjọ́ ń ṣẹ́gun gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ọlọ́run ayé. Bí àwọn alágbára sọ pé àwọn lágbára tó, kò sẹ́nìkan nínú wọn tó lè sọ pé wọ́n dá ọjọ́ dúró pé kó má yọ. Kò sí. Lẹ́yìn káwọn kan kí wọ́n kú dànù, pé kí wọ́n dá ọjọ́ dúró kó má yọ, kò sí. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Irú tó fún ọjọ́ tó ọjọ́ ò fi ṣe dá dúró, Bàbá, gbé wọ̀ mí lódìdí kí n di ẹni tí ó ń borí àwọn tí wọ́n ń pera wọn ní alágbára ayé, àwọn tí wọ́n ń pera wọn ní ọlọ́run nínú ayé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yìí tó fún ọjọ́ tẹ́nikẹ́ni ò fi lè dá ọjọ́ dúró, ní orúkọ Jésù, ẹ̀yà gbé wọ̀ mí lódìdí. Ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ẹ̀yà kún mi fún agbára rẹ̀, àní kí n di ẹni tó kí n bẹ̀rẹ̀ sí borí gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára ayé, kí n bẹ̀rẹ̀ sí borí gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ọlọ́run nínú ayé. Nítorí pé ìwọ nìkan ni Ọlọ́run, ìwọ nìkan lágbára. Kò sí ọlọ́run kankan níbi kan, kò sí bẹ́ẹ̀ ni kò sí alágbára kankan níbi kan lẹ́yìn rẹ̀. Ìdí mo ṣe ń tẹnu mọ́ Olúwa Ọlọ́run ayérayé, agbára àti òkè wá, iná ẹ̀mí mímọ́ rẹ̀ àti òkè wá láti mọ Borí gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára, láti máa borí gbogbo àwọn tí wọ́n pera wọn ní Ọlọ́run ní orúkọ Jésù. Yá gbé wọ̀ mí lójijì. Ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára nínú ayé, Olúwa, láti lè mọ̀ borí wọn, agbára àti ẹ̀mí láti mọ̀ borí wọn, gbé wọ̀ mí, ó yá gbé wọ̀ mí lójijì, ó yá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára tí mú kí ọ̀tá àwọn ìka ènìyàn kí wọ́n mọ fọwọ́ ara wọn ṣera wọn, Olúwa gbé wọ̀ mí lójijì. Agbára tí mú kí ọ̀tá àwọn ẹni bí àwọn ìka ènìyàn kí wọ́n mọ fọwọ́ ara wọn ṣera wọn, Olúwa gbé wọ̀ mí lójijì. Agbára kan ní wọ́n wà ní ayé ènìyàn tó jẹ́ wípé tí àwọn tí wọ́n bá gbègbèsẹ̀ bí nípa ènìyàn, wọ́n mọ̀ fọwọ́ ara wọn ṣera wọn. Kò sì sí agbára yẹn kì í wá láti bòmí bí kò sí pé látọ̀dọ̀ Ọlọ́run. Ẹni tọ́nà bá fi agbára yẹn wọ̀ nìkan ni mọ́ ni. Kò sí ẹni tó lè fún yẹn ní agbára náà. Agbára tí mú kí àwọn ẹni bí kò fọwọ́ ara wọn ṣera wọn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ètí ọmọ mú kí gbogbo àwọn tí wọ́n pera wọn ní ayọ́nulẹ́nu anilára ayé mi, àwọn tí wọ́n pera wọn ní ọ̀tá ògo àti ìṣerere mi, kí wọ́n fọwọ́ ara wọn ṣera wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí ọmọ mú kí àwọn tí wọ́n pera wọn ní ọ̀tá ayọ́nilẹ́nu anilára ayé mi, àdìkọ́ mọ fọwọ́ ara wọn ṣera wọn. Bàbá, gbé wọ̀ mí lójijì. Mo béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, mo béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí ọmọ mú kí àwọn tí wọ́n pera wọn ní ọ̀tá àní ayọ́nilẹ́nu anilára ayé mi àti ògo àti ìṣerere mi, Olúwa, kí wọ́n bẹ̀rẹ̀ sí fọwọ́ ara wọn ṣera wọn. Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ gbàdúrà dáadáa. Èmi ọmọ tí mo ń wí o, èmi ọmọ tójú mi ti rí. Sójú ọmọ sọ fún kẹ́ gbà kì í ṣe lásán. Kẹ́yìn ojú kẹ́yìn ọmọ bá rí tí èmi ti rí, kí n tó ṣẹlẹ̀ sí mọ́ bá ṣẹlẹ̀ sí, mo fi ní kẹ́ gbàdúrà. Ènìyàn lè kó yàn yọ, Ọlọ́run nìkan ni mo kó yàn yọ. Tọ́lọ́run bá kó mi yọ, tọ́lọ́run bá kó mi yọ, ìta sọ lónìí kó làbá mọ́ sọ. Ọlọ́run ló kó mi yọ. Pẹ̀lú bọ́lá ṣe kó mi yọ tó dísìn, n ò ṣe tá àti fi mí lọ́rùn lẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún gbé ogun tuntun mi dìde ní ojoojúmọ́. Sọ́jọ́ bá sọ́nù kẹ́kẹ́ béèrè fún agbára Ọlọ́run yẹn, ẹ takú sọ́dọ̀ Ọlọ́run, kì í ṣe lásán. Ìjọba àwọn èèyàn wọ̀ láàánú lójú, wò ní èpò lójú, wò sì ṣe tá àti yọ̀ǹda ìṣe rere fún ènìyàn. Bí wọ́n sì máa fi hàn ṣeré àṣẹ̀sìn lójoojúmọ́ ni wọ́n máa ń lé tọ̀sán tòru. A lọ nígbà kẹta. So èmi wí tèmi o, èmi wí tèmi. O lè sọ pé ìwé fún ọ, Ọlọ́run ṣẹlẹ̀ rí mi wípé mo ṣe kí ni o, mo sọ tèmi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi máa tẹ gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára ayọ̀lẹ́nu àti bẹ́ẹ̀ tí ń pè agbógun tí ògo àti ìṣeré mi mọ́lẹ̀, bẹ́ẹ̀ ní tẹ ìpè mọ́lẹ̀. Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa tẹ gbogbo àwọn tí wọ́n pera wọn ní ayọ̀nulẹ́nu, anilára, àní olùdíwọ́ àdolùdènà fún ògo àti ire àti ìṣerere mi. Olúwa gbé wọ̀ mí lójijì. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ayérayé gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀, òun ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí. Àní láti èmi fi lè máa tẹ gbogbo àwọn tí wọ́n pera wọn ní ọ̀tá, ìka ẹni, àwọn ní búburú ni, láti máa fi tẹ̀ wọ́n mọ́lẹ̀, èyí tí yóò sì ṣe ohunkóhun kan tí yóò ṣe. Olúwa kún mi fún láti ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká wo Ẹ́sítérì àti Mọ́dékáì. Wọ́n ṣẹ́gun ọ̀tá wọn. Agbára tí ń ṣẹ́gun ọ̀tá, Olúwa gbé wọ̀ mí. À ń lọ sórí ẹlẹ́ẹ̀kẹrin. Láì mú idà, láì mú ìbọn, láì mú ọkọ̀, wọ́n sì ṣẹ́gun ọ̀tá wọn. Agbára Ọlọ́run ní í jẹ́ bẹ́ẹ̀.
So káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìtí fi lè mọ ṣẹ́gun gbogbo àwọn ayọnilẹ́nu ayé mi, gbogbo àwọn ayọnilẹ́nu ògo àti ìṣerere mi. Àwọn kan ni wọ́n bẹ nídìí ògo rẹ àti ìṣerere rẹ tó fi wà níbi tó wà, tí mo fi wà níbi tí mo wà. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ibi tó yẹ kí n wà kọ́ ni mo wà. Ó yẹ kí n ti kọjá level tí mo wà. Ibi tó wà kọ́ lọ wà, ó yẹ kó ti kọjá level ibi tó wà. Èyí tó ń là kọjá yẹn kò sí lára àwọn kan tó yẹ kó lọ kọjá, nítorí pé kò sí lára ètò Ọlọ́run fún ayé rẹ. Ṣùgbọ́n torí pé àwọn kan wà tí wọ́n sọ wípé kí ni, àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà, lọ́fà tó fà nípò tó wà. Nígbà tó bá jọ mẹ́jọ, àárẹ̀ rí dájú rẹ̀ nínú orí kẹjọ. Olúwa, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi mọ́ borí gbogbo àwọn tí wọ́n pera wọn ní ọ̀tá àti ayọ̀nilẹ́nu ayé mi, ìtọ́jà ayé mi lóṣojú kan náà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa borí gbogbo àwọn ayọ̀nilẹ́nu, àwọn náírà ayé mi, àwọn tí wọ́n sọ̀rọ̀ àwọn di ọ̀tá mi láti dá ayé mi lóṣojú kan náà. Olúwa, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́, ó yá kọ́ mi fún agbára rẹ̀, ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kọ́ mi fún agbára rẹ̀, ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kọ́ mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti òkè wa ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lódìdí. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Ó yá kọ́ mi fún ẹ̀mí àti agbára lódìdí. Ó yá kọ́ mi fún ẹ̀mí àti agbára lódìdí. Ó yá kọ́ mi fún ẹ̀mí àti agbára lódìdí. Ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára lódìdí sẹ́ àyè láti mọ borí gbogbo àwọn tí wọ́n pèrè ní ayọ̀nù àti náírà àyè alátakò ògo àti ṣe rere mi àti rere mi sẹ́nu orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí èmi ò fi wọnú ẹ̀rí rere mi lọ pátápátá, tí gbogbo àwọn tí wọ́n pera wọn ní ọ̀tá àtayọ̀ nínú ayé mi wọ́n sì ṣòfò. Ọlọ́run, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò mú mi wọnú ògo mi àti ẹ̀rí rere mi lọ pátápátá, tí gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ayọ̀nilẹ́nu anílára ayé mi wọ́n ṣe kí ni o, wọ́n ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó bàbá, gbé wọ̀ mí lójijì, èyí tí èmi fi wọnú ògo àti ẹ̀rí rere mi lọ pátápátá, èyí tí gbogbo àwọn ayọ̀lẹ́nu àwọn ọ̀tá ayé mi tí wọ́n fi wọ́n sì ṣòfò dànù. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára rẹ̀, àyè tí èmi fi wọnú ògo àti ìṣe rere mi lọ, èyí tí èmi fi wọnú ẹ̀rí rere mi lọ pátápátá, tí gbogbo àwọn tí wọ́n pera wọn ní ayọ̀lẹ́nu anílára ayé mi, àyè tí wọ́n sì ṣòfò dànù, àyè ní àyè kò síbi kankan. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí èmi fi lè mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Nítorí pé sọ wípé kí ni àwọn ọmọ kìnìún á mọ ṣaláìní, ebi a sì mọ pa wọn lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò ṣaláìní ohun tó dára. Ó ní bó ti wù kó lè mọ́ gbogbo èèyàn tó, kì yóò lè mọ́ àwọn tirẹ̀, nítorí pé kí ni, Olúwa ló jẹ́ olùpèsè fún àwọn tirẹ̀. Olúwa ló ń pèsè fún àní àwọn tirẹ̀. Ọlọ́run, kọ́ mi fún nẹ́mìí àti agbára rẹ̀, èyí tí mo fi mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kí ó rí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún bàbá, èyí tí mo fi mọ kóòrè ayọ̀ àìní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kí ó rí. Olúwa, kún mi fún agbára, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Èyí ní agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ látòkè wá. Bàbá, gbé wọ̀ mí lódìdí. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sí. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí èmi ò fi mọ kóòrè ayọ̀ àìní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí ní gbogbo ṣe òkè dédé. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. À ń lọ nígbà keje. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ lẹ́nu ọ̀rọ̀ níbi gbogbo tí mo bá wà, èyí tí fi mọ ṣe kí ni? Olúwa.
Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ ní ẹnu ọ̀rọ̀ níbi gbogbo tí mo bá wà. Sórí tí agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run bá ń bẹ nínú ayé rẹ, wàá pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Àwọn kan mọ́ sọ̀rọ̀ kan wípé o ò lówó lọ́wọ́ ní o fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ wo ní bẹ lẹ́nu rẹ? Èmi mọ́ sọ ní gbogbo wa pé bàbá láàárọ̀ ni. Tí agbára Ọlọ́run bá bẹ nínú ayé rẹ, tí ó náà tó ń gbé ìgbé ayé tó wu Ọlọ́run, tó ń rí nínú ìfẹ́ Ọlọ́run. Amen. Ìfọ̀tí o. Kò sí ni kọ́ wà láàárín àwọn tí wọ́n jẹ́ olówó jùlọ, mílíọ̀dé jùlọ, kí wọ́n kọ̀ wá kọ́ jẹ́ni tí ò ní pàlàpò, ọ̀rọ̀ rẹ yóò mọ̀ borí títí wọn. Kí ni mo wí? Ọ̀rọ̀ rẹ yóò mọ̀ sí kí ni? Yóò mọ̀ borí títí wọn. Nítorí pé kí ni? Ọ̀rọ̀ tí ọmọ ti ẹnu tiẹ̀ jáde, ọ̀rọ̀ àti ọ̀dọ̀ Ọlọ́run wà ní. Ọlọ́run yóò mọ̀ kọ́ ẹnu títí ẹ. Tí wọ́n bá sì kọ̀, tí wọ́n sọ pé nítorí wípé òòlù wọn ò gbọ́ tirẹ̀, àwọn ni wọ́n fi ra wọn jìyà. Tí wọ́n bá dá ọ̀rọ̀ rẹ nù, bọ́ pẹ́ bọ́yá wọ́n padà sórí rẹ̀ náà ni. Ṣùgbọ́n ìgbà tí wọ́n bá padà sórí rẹ̀ sí, àwọn gẹ́gẹ́ wọ́n ti ṣẹ̀sìn dárí. Nítorí pé Ọlọ́run ò ní fi bùn wọn. Ìyàtọ̀ tó wà, ẹni mọ̀ sọ fún yín, ẹ má mọ̀ dúró lórí wípé no, owó, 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 ọrọ̀. No, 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 no. Ọlọ́run ọ̀gọ̀, Ọlọ́run òdìndìnrìn, Ọlọ́run mọ̀ tí ń ṣe. Nítorí Ọlọ́run mọ̀ pé ó yẹ kó lówó, Ọlọ́run mọ̀ pé mo nílò owó. Ọmọ bó ni mo ṣe nílò owó tó, ọmọ pé owó tí mo nídìí kì í ṣe owó kékeré. So agbára sì ń bẹ fún, kò sí iye tọ́lọ́run lè kó fún mi tó bá fẹ́ kó owó kalẹ̀ fún mi. Ṣùgbọ́n ó yẹ kí nìdí tó fi ní kí n wà ní level tí mo wà. Ṣùgbọ́n bí mo ṣe wà ní level tí mo wà yìí tó, Ọlọ́run ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìjọ pé ẹni tó lówó gangan òun gangan ò lè ṣe kí ni? Kò lè ṣe. Àmọ́ àwọn ibi tí ó yẹ pé tí wọ́n bá dé, olówó ọmọ sọ̀rọ̀, àwọn yóò mọ yín mú sí, wọ́n mọ tutọ́ sí lára ni. Amen. Èmi ó sì sọ̀rọ̀, àwọn yóò sì gbà tèmi wọlé. Àmọ́ ibi tí mo dé tó jẹ́ wípé kí ni wọ́n sọ pé sọ̀rọ̀ tí ìbá ti sọ̀rọ̀ kò sọ̀rọ̀, kì í ṣe èmi, Ọlọ́run ni. Táyé pé báwọn yẹn ṣe gbẹ́kẹ̀lé owó, tí wọ́n gbẹ́kẹ̀lé agbára, tí wọ́n gbẹ́kẹ̀lé rẹ̀, èmi náà bá gbẹ́kẹ̀lé ènìyàn ni, kò bá ti rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run fìyàtọ̀ hàn. So níní agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí wọ́n fún yàn lọ́rọ̀ sọ, ó ṣe pàtàkì. Kì í ṣe owó ni wọ́n fún yàn lọ́rọ̀ sọ, Ọlọ́run ni wọ́n fún yàn lọ́rọ̀ sọ. Ẹ́sítérì, ẹrú ni wọ́n. Módékáì, ẹrú ni wọ́n kó wọn nílùú tí wọ́n wà, ṣùgbọ́n wọ́n lẹ́nu ọ̀rọ̀ ju Hámánì, ẹni tó jẹ́ ọmọ ìlú, tó lówó, tó ní ọlá, tó ní ọrọ̀, tó tún jẹ́ gbàkejì ọba. Wọ́n tún nọ́rọ̀ jùlọ. Ọ̀rọ̀ táwọn sọ, ó borí sí Hámánì. Hámánì, ẹ wo gbogbo tó ṣe, ó tẹ̀wé ọ̀rọ̀ àwọn èèyàn káàkiri láti sọ pé wọ́n pa gbogbo wọn run. Ọ̀rọ̀ ọjọ́ kan lásán, ọ̀rọ̀ ọjọ́ kan lásán tí Ẹ́sítérì sọ, ojú ẹsẹ̀ wọ́n gbé Hámánì, wọ́n lọ pa. Ọ̀rọ̀ gbogbo tí à ń sọ yẹn kò tó ọjọ́ kan yẹn pé tẹ́ bá ka Bíbélì, tẹ́ bá fọkàn bá gbé lọ, bí Ẹ́sítérì ṣe sọ̀rọ̀ yẹn tán, ọba dìde, ó wọlé, yẹ́rì tó jáde padà báyìí, wọ́n mú Hámánì, wọ́n lọ pa ni. Ìjẹ́ yẹn pé Ẹ́sítérì, Hámánì òun ṣẹ̀ṣẹ̀ lọ wá bó ni ó ṣe gba àṣẹ lọ́wọ́ ọba láti lọ sórí Mọ́dékáì rọ̀. Ẹ́sítérì òun ò gbàṣẹ, òun ò sọ pé òun fẹ́ pa kí òun kàn sọ fún ọba yìí pé báyìí lásán. Ìta máa ń pè ní agbára tí ń fún yẹn lẹ́nu ọlọ́rọ̀ sọ nìyẹn. So mọ̀ ń sọ lè fa kẹ́lẹ́ bá fi ìtara gbàdúrà yẹn. Ẹ mọ́kàn kò nínú táwọn èèyàn mọ́ sọ wípé ẹni tó bá lówó lọ́wọ́ lẹ́nu ọ̀rọ̀. No, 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 no. Ẹni tó bá ní Ọlọ́run ní ìkáwọ́ rẹ̀, òun ló lẹ́nu ọ̀rọ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Olúwa kọ́ mi fún lẹ́mìí àti agbára rẹ̀ èyí tí fi lẹ́nu ọ̀rọ̀. Tó bá ní agbára àti ẹ̀mí nínú ayé rẹ̀, ó ṣẹ́gun ọ̀tá. Tó bá ṣẹ́gun ọ̀tá, wà lẹ́nu ọ̀rọ̀. Tó bá ṣẹ́gun àwọn ìkà ènìyàn, wà lẹ́nu ọ̀rọ̀. Tó bá jẹ́ ní tó yẹ pé kí ni ọ̀rọ̀ rẹ, ó mú àlàáfíà wà ní àwùjọ, wà lẹ́nu ọ̀rọ̀. Oh, Olúwa kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ èyí tí mo fi lè mọ lẹ́nu ọ̀rọ̀ níbi gbogbo yòókù kí n lè dé láyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi.
Ayérayé Bàbá, mo béèrè fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ, èyí tí mo fi lè mọ lẹ́nu ọ̀rọ̀ níbi gbogbo yòówù kó kí n lè dé láyé. Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Agbára àti òkè wá, ẹ̀mí mímọ́ àti òkè wá, òní mo béèrè fún Bàbá. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè mọ lẹ́nu ọ̀rọ̀ níbi gbogbo yòówù kó kí n lè dé láyé. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́yìn. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Bàbá gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Bàbá gbé wọ̀ mí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó yá, ẹ̀tọ́ mi dà? Ire ayé mi dà? Mo pàṣẹ, mo pàṣẹ ní orúkọ Jésù Kristi, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi dà, gbogbo tí ń ṣe ire ayé mi dà, mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ẹ̀tọ́ mi dà, gbogbo tí ṣe ire ayé mi dà, mo pa ní àṣẹ, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Àní ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Èmi ò dá lábàá o, ṣùgbọ́n àṣẹ ni mo pa. Gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ire mi, àní gbogbo tí ń ṣe ìpín mi, ó yá, ní orúkọ Jésù Kristi, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo ire ayé mi, gbogbo ẹ̀tọ́ ayọ̀ mi, gbogbo ire ayé mi, Olúwa, àní ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ sẹ́ni orúkọ Jésù Kristi. Àní ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lọ́lọ́run ti yàn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé òun ó rán ìrànlọ́wọ́ sí mi láti ibi mímọ́ wá? Nítorí pé tọ́lọ́run wí nìyẹn o. Ó ní èmi ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá, èmi ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Ó yá, ẹ̀yin wo lọ́lọ́run ti yàn gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ àti ibi mímọ́ wá fún mi, olóore àti aláàánú mi? Ẹ̀yin wo lọ́lọ́run ti yàn gẹ́gẹ́ bí alátìlẹ́yìn fún mi láti Síónì wá? Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, mo pa ní àṣẹ, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, kẹ́ sì bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó gbogbo ẹ̀yin tọ́lọ́run ti gbé dìde látọ̀ ti rán gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́, gẹ́gẹ́ bí aláàánú, gẹ́gẹ́ bí olóore, àti gẹ́gẹ́ bí alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, mo pa ní àṣẹ, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Ní orúkọ Jésù ni mo pa ní àṣẹ o. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ti yàn láti jẹ́ olùrànlọ́wọ́ fún mi láti ibi mímọ́ wá, àní láti jẹ́ alátìlẹ́yìn fún mi láti Síónì wá, ó yá, àkókò nìyí o, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi. Nítorí pé ọ̀rọ̀ Olúwa ni, kì í ṣe ti ènìyàn, wípé òun ó rán ìrànlọ́wọ́ sí mi láti ibi mímọ́ wá, òun ó sì tì mí lẹ́yìn láti Síónì wá. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ti yàn àní gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ mi láti ibi mímọ́ wá, àní aláàánú mi àti olóore mi láti ibi mímọ́ wá, àní alátìlẹ́yìn mi láti Síónì wá, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi sẹ́yìn lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fẹ́ jẹ́ pọ̀tù Peter náà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, àánú Ọlọ́run, ibo ló wà? Kí ni mo wí? Ó yá, ṣe tèmi ní àṣepé. Àánú Ọlọ́run ṣe kí ni o? Ṣe tèmi ní àṣepé. Ẹ gbọ́n tó wí ni, ó ní, àánú rẹ ló gbé mi ró, àánú rẹ ló gbé mi ró, àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi ró, àánú rẹ ló bá mi ṣe, àánú rẹ ló bá mi ṣe o, àánú rẹ ló bá mi, àánú rẹ ló bá mi, àánú rẹ ló bá mi ṣe. Àánú Ọlọ́run tó bá darapọ̀ mọ́ ayé ènìyàn, èyí ṣe wàhálà mọ́, èyí dààmú mọ́, gbogbo nǹkan mọ́ di ìrọ̀rùn fún yàn láti ṣe ni. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wo, àánú ló bá Ẹ́sítérì ṣe tó jẹ́ wípé ẹ mọ àwọn tí wọ́n kó gẹ́gẹ́ bí obìnrin tó jẹ́ wúńdíá láti yan ayaba. Àwọn tí wọ́n rẹwà ju Ẹ́sítérì wà tó pọ̀ dáadáa. Àwọn tí wọ́n mọ̀ rìnrìn ju Ẹ́sítérì lọ, wọ́n pọ̀. Ṣùgbọ́n Ẹ́sítérì tó jẹ́ ẹrú, òun lọ́lọ́run yàn ní ayaba, nítorí pé àánú darapọ̀ mọ́ ayé rẹ̀. Mọ́dékàì, ẹni tí ń bẹ lẹ́nu ọ̀nà, tí ń ṣọ́ géètì, tí ń jókòó lẹ́nu ọ̀nà ọba, òun ni a sọ wípé kí ni kí wọ́n dá lọ́lá Kí bẹ́ẹ̀ sí pé ẹni tó jẹ́ gbákejì ọba kó sì mọ fà káàkiri, kó sì mọ pariwo níwájú rẹ̀ wípé ẹ wo ẹni tí inú ọba dùn sí gidigidi gan, nítorí pé ó tú àṣírí. Àánú Ọlọ́run ló ń bẹ lórí ló darapọ̀ mọ́ ayé Mọ́dékáì lọ́fà tí ó fi ṣe kíni tó fi tí àṣírí fi tú sí lọ́wọ́ nípa àwọn méjì tí wọ́n fẹ́ pa ọba. Lọ́fà tó fi jẹ́ wípé kíni ó fi ní òye tí ò fi wùwá wípé ẹ tí wọ́n kókó wa lẹ́rù ni kí wọ́n mọ̀ sí àwọn ni wọ́n nira wọn, tí ò fi wà rẹ̀. Àánú Ọlọ́run ló fọ́ lórí ayé rẹ̀, ló darapọ̀ mọ́ ayé rẹ̀, tó fi sọ fún pé ṣe báyìí, gbégbèsè báyìí, tóbi náà sì gbégbèsè yẹn, tọ́rọ̀ rẹ̀ fi di wípé ọ̀rọ̀ rẹ̀ lọ wọnú ìwé àkọsílẹ̀ ìtàn orílẹ̀-èdè yẹn. So mọ̀ ń sọ lè fún àtúkù, mo fẹ́ kọ́ gbàdúrà yẹn gidi gan, kí èrò lè ṣe láti gbàdúrà yẹn. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ òní ṣe mọ́, Ọlọ́run, àánú tó ga, àánú tó tayọ, bàbá ọ̀yá jókòó bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ayé mi. Àánú tó ṣe kíni àti tó ṣe kíni, Olúwa jókòó darapọ̀ mọ́ ayé mi láti mọ̀ ṣe tèmi ní rere. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ẹ̀yẹ̀ wọ sẹ́ni pé ọjọ́ ti yọ. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, bàbá, àánú tó ga, àánú tó tayọ, ọ̀yá kó darapọ̀ mọ́ ayé mi, kí àti ṣe rere kó mọ̀ tó mú ìnira fún mi mọ́, kó mọ̀ tó mú ìnira wá fún mi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ooo, mo béèrè fún àánú èyí tó ga, èyí tó tayọ. Bàbá, jẹ́ kó darapọ̀ mọ́ ayé mi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àánú tó ga, àánú tó tayọ, ó yá kó darapọ̀ mọ́ ayé mi. Ó yá, láti àkókò yìí lọ, ohun rere ayọ̀ kó má tún nira fún mi láti ṣe mọ́. Àní ohun rere ayọ̀, àní kó má tún nira fún mi láti ṣe mọ́. Àní láti mọ tayọ, láti mọ ṣe rere, kó má tún mú ìnira kankan wá fún mi mọ́. Àánú rẹ tó ga, àánú rẹ tó tayọ, ó yá kó wọnú ayé mi, ó yá kó darapọ̀ mọ́ ayé mi. Ohun rere ayọ̀ kò tún gbọdọ̀ nira fún mi láti ṣe mọ́ sẹ̀. Àní ohun rere ayọ̀ kò tún gbọdọ̀ nira fún mi láti ṣe mọ́, nítorí àánú rẹ tó ga, nítorí àánú rẹ tó tayọ. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àní ohun rere ayọ̀ kò tún gbọdọ̀ nira fún mi láti ṣe mọ́. Ohun rere ayọ̀ kò tún gbọdọ̀ ṣòro fún mi láti ṣe mọ́. Ó yá, àánú rẹ tó ga, àánú rẹ tó tayọ ni kó wọnú ayé mi, kó darapọ̀ mọ́ ayé mi, kó wọnú ayé mi, kó darapọ̀ mọ́ ayé mi ní o. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Eléyìí ó pàṣẹ ni o. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ayọnilẹ́nu ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní aninilára ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ọ̀tá ayé mi, tẹ́ sọ pé èmi ò ní ní ìrírí ayọ̀, èmi ò ní ṣe rere, ẹ kú dànù teruteru. Ẹ ṣe kí ni? Láìsí àánú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ayọnilẹ́nu ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní aninilára ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ọ̀tá ayé mi, tẹ́ sọ pé mi ò ní ní ọjọ́ ẹ̀rí ayọ̀, tẹ́ ní mi ò ní ní ẹ̀rí ayọ̀, tẹ́ ní mi ò ní gbóhùn rere ṣe, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ẹni yòówù kó wù kẹ́ ẹ jẹ́, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ọ̀yá, àní ẹ parun, ẹ kú dànù kẹ́ ẹ run dànù teruteru. Mo ní ẹ kú dànù kẹ́ ẹ run dànù teruteru láìsí àánú. Ẹ kú dànù kẹ́ ẹ run teruteru gẹ́gẹ́ bí a ṣe sórí Mọ́dékáì rọ̀, gẹ́gẹ́ bí Mọ́dékáì ṣe kú láìsí àánú. Ọ̀yá, mo ká àánú kúrò lórí ayé yín, mo ká oore ọ̀fẹ́ kúrò lórí ayé yín, mo ká ojú rere kúrò lórí ayé yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ọ̀tá àtayọ̀nù àti ànílára ayé mi, lórúkọ Jésù, ẹ kú dànù kẹ́ ẹ kú teruteru. Ní ẹ kú dànù kẹ́ ẹ run dànù teruteru, ẹ kú dànù kẹ́ ẹ run teruteru. Nítorí pé Mọ́dékáì ò bọ́, àyè Hámánì ò bọ́ lórí gbogbo ìbínú ẹ lórí Mọ́dékáì. Ọ̀yá, lórúkọ Jésù Kristi, ọ̀yá, gbogbo ẹ̀yin náà tẹ́ ń dìde láti mọ ìyà ayé mi lẹ́nu, láti mọ ìyà ayé mi lógun, láti mọ ìyà ayé mi lára, gẹ́gẹ́ bí Hámánì ṣe run dànù láìsí àánú nítorí ọ̀rọ̀ Mọ́dékáì, nítorí ọ̀rọ̀ ayé mi, ẹ̀yin náà ẹ run dànù láìsí àánú. Àní àánú ká kúrò lórí ayé yín, oore ọ̀fẹ́ ká kúrò lórí ayé yín, ojú rere ká kúrò lórí ayé yín. Ọ̀yá, ẹ kú dànù, ẹ run dànù, gẹ́gẹ́ bí àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere ó ṣe ká kúrò lórí Hámánì nítorí ọ̀rọ̀ Mọ́dékáì. Ọ̀yá, gbogbo ẹ̀yin ayọnilẹ́nu ayé mi, gbogbo ẹ̀yin aninilára ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń gbógun ti ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé mi ò ní ní ọjọ́ ayọ̀, èmi ò ní ní ìrírí ayọ̀, àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere ó ká kúrò lórí ayé yín. Ọ̀yá, ẹ run dànù, ọ̀yá, ẹ run dànù, ọ̀yá, ẹ run dànù, ọ̀yá, ẹ run dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, ọ̀rọ̀ rẹ ju ti 2022 lọ nínú 2023, jẹ́ kó fara kó sì mọ̀ fọ́ kó sì gbinlẹ̀ sínú ilé yìí. Àdúrà rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná Ẹ̀mí Mímọ́ rẹ, ìwàláyè rẹ, títóbi rẹ, ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni rẹ, ọ̀rọ̀ rẹ nínú ilé àní ju 2022 lọ, ju tó àwọn ọdún tó ti kọjá lọ. Olúwa, jẹ́ kó máa farahàn nínú ilé, jẹ́ kó máa fọ̀ nínú ilé, jẹ́ kó máa gbilẹ̀ sínú ilé. Àìwá túbọ̀ jẹ́ olùdarí àtàlákòóso gbogbo nínú ilé àní ju tó àwọn ọdún tó ti kọjá lọ, wá túbọ̀ jẹ́ aláṣẹ àì nínú ilé àní ju àwọn ọdún tó ti kọjá lọ. Ọ̀rọ̀ rẹ, títóbi, ìwàláyè rẹ, jẹ́ kó tó máa farahàn, jẹ́ kó tó máa fọ̀ nínú ilé ju tó àwọn ọdún tó ti kọjá lọ. Àì nínú ìrìnàjò 2023 yìí, Olúwa, iná Ẹ̀mí Mímọ́ rẹ, ìmísí rẹ, Olúwa, jẹ́ kó tó máa jò nínú ilé yìí àní nínú ìrìnàjò 2023 ju tó àwọn ọdún tó ti kọjá lọ, kí gbogbo ògo yóò sì máa jẹ́ tirẹ̀. Ọ̀yá, gbogbo àyíká àti agbègbè, Olúwa, gbà pátápátá fún ògo àti ìlógo rẹ, kí ògo àti ìyìn ó sì jẹ́ tiwọ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí n lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́ o, kí lè ro ká gbogbo ayé fún gbogbo ènìyàn lọ́lá orúkọ rẹ, ayérayé bàbá. Bàbá mi àtọlọ́run mi, dìde nú agbára rẹ, fún mi nírànwọ́ rẹ tí kò láfiwé o, kí lè ro ká gbogbo ayé pé wọ́n lọ́lọ́run o, lọ́lá orúkọ rẹ. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo yín padà tó lè gba ọpẹ́ àti ìyìn, nítorí pé ìwọ ló tọ́ sí láti mọ láti mọ ẹgbẹ́, ìwọ ló sì gba gbogbo ògo lọ́njẹ́ ìgbẹ́rẹ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ̀ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó ṣe wá ní ògo. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń jẹ́ ire ayé wa, ó bẹ̀rẹ̀ sí ní tó wa lọ́wọ́. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo ìrìn àjò wa, ó bẹ̀rẹ̀ sí já sí rere. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àti ìbẹ̀rẹ̀ ọjọ́ tòní, ẹ̀yà wọ́n kàn ṣe wá ṣe wá lóore. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, nítorí pé ẹnikẹ́ni ò ní agbára àti dá dúró láti yọ, ní orúkọ Jésù Kristi, ẹnikẹ́ni ò ní dá wa dúró, ẹnikẹ́ni ò ní pàtàkì láti lè dá wa dúró láti ṣe rere. Gbogbo ọ̀nà rẹ ẹnìkọ̀ọ̀kan wa yóò máa là sí, yóò máa já sí rere. Gbogbo ọ̀nà rẹ ẹnìkọ̀ọ̀kan wa yóò máa là. Gbogbo ìṣe rẹ ẹnìkọ̀ọ̀kan wa, ìrọ̀rùn yóò máa dá sí. Ìrírí rẹ ẹnìkọ̀ọ̀kan wa, ayọ̀ yóò máa já sí. Ẹnìkọ̀ọ̀kan wa wọnú ògo wa lọ. Ẹnikẹ́ni tó bá tún pinnu àbí gbégbèsè àbí gbèrò láti tún yẹ ẹnikẹ́ni nínú wa lẹ́nu, ọ̀yá, ikú òjijì gẹ́gẹ́ bí ó ṣe dé bá Hámánì nítorí ọ̀rọ̀ Mọ́dékàì àti Ẹ́sítérì àti àwọn ènìyàn gbogbo, ọ̀yá, kó dé bá rẹ̀ níbẹ̀ náà. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ní ògo wa balẹ̀.